A kú dédé àsìkò yìí o.
Ilé kọ́ sà.
Ah, lọ́wọ́.
A dúpẹ́.
We are live. We are live now. We Thank God.
Ẹ̀yin náà.
Thank God for everyone that is joining us live on this program. We give God the glory for this opportunity, to be with you again today, the 29th of May. So before I start, I think I should play that our flag video that everybody seems to like. I just look for that, play it, and then sit down and wait for us to go straight into the topic. I'm just waiting. Just give me a minute, please. Come on. I hope you're all watching us right now. I want you to like this page. I want you to share this page. Share this page, like this page, and let's take it to the next level. But let's play this music, which more or less predict people are saying right now in Southwest Nigeria. People are worried, people are concerned, and we need to take on board their concerns. And I know that everyone watching us right
Ìran Yorùbá fúnra. Ìran Yorùbá ẹ fúnra. Bá ń jà ò fúnra. Ó já sí. Àjà ò fúnra ó ajá jẹ. Onílé tí kò bá fúnra olè ní oko. Ṣé bí òwe àwọn bàbá náà ni o? Ìran Yorùbá o, ẹ fúnra. Ìran Yorùbá o. Mi ìran tó dára nínú àṣà tí ìwà ká tètè jí gìrì lójú oorun. Tá ń sùn.
Ẹ jẹ́ kí n kí yín nílé, kí n kí yín ní oko. Orúkọ tèmi ni Tèmítọ́pẹ́ Ọmọ́tàwá, ọmọ tí à ń wá òlódò láti ìlú Òde Òmù ní Ọ̀ṣun State. Mo dẹ̀ kalẹ̀ sí United Kingdom ní wákàtí ọ̀wọ̀ sí. Dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn tí wọ́n ń join wa wákàtí ẹ̀. Tẹ́ bá ń wò wá, mo fẹ́ kẹ́ ẹ like page, mo fẹ́ kẹ́ ẹ share page, mo fẹ́ kẹ́ ẹ sọ fáwọn ẹ̀ nílé ní oko pé a ti wà ní orí ìjókòó láti sọ àwọn ọ̀rọ̀ tí ó ń affect wa ní South West Nigeria, ní ilẹ̀ káàárọ̀ òjíire. The first topic wa lónìí, topic méjì ni a máa sọ̀rọ̀ lé lórí, and we are going to be very clear about those topics. The first one tá à ń sọ̀rọ̀ lé lórí òun ni pé ṣé Èkó wà Ṣé Èkó ṣó safe enough fún terrorist attack? Àti rí kánú ìwé ìròyìn pé wọ́n ní pé àwọn ISIS, pé wọ́n lè sọ̀kalẹ̀ sí ìlú Èkó. A dẹ̀ mọ̀ pé ọ̀dọ́ wọn ti pa Shekau, bó ṣe sọ fún wa nínú ìròyìn, àfojú wa rí, a gbọ́, ó dẹ̀ rí pé léyìí orí pé òótọ́ ni. Àmọ́ o, wọ́n ní bó ṣe pa Shekau, àwọn ISIS láwọn ISWAP, wọ́n ní àwọn náà take over. Wọ́n dẹ̀ take over in the sense pé wọ́n máa take over gbogbo àwọn bíi 20 commanders tí ó wà ní under Shekau tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kí ni ìyẹn, kí ni impact ẹ máa ní lórí Nàìjíríà, lórí North East Nigeria and ní orí Èkó? Ṣé Èkó wà prepared? Ṣé wọ́n ń ṣe nǹkan tó yẹ kó ṣe? Tó ẹ bá jẹ́ àlejò tó lọ sí Èkó, visitors, kí ló yẹ kẹ́ ẹ ṣe? Àti gbọ́ pa kidnapping tó ń ṣẹlẹ̀ ní Èkó, ó dẹ̀ serious. A dẹ̀ mọ̀ pé oríṣiríṣi crisis ló wà ní Èkó nísìnyí. So a need láti béèrè lọ́wọ́ àwọn guest wa kí wọ́n fún wa ní view wọn lórí ọ̀rọ̀ yẹn. Then a máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ nǹkan tí ọ̀gá wa, Commander in Chief of the Armed Forces, Buhari, tí wọ́n yan èèyàn tuntun. Ẹni tuntun tó wá yàn o, àwọn èèyàn ní èèyàn gidi ni, ó mọṣẹ́. In fact gan, a ní fídíò tẹ́ pé ńgbà tó ń ròyìn pé wọ́n yàn án, ṣe làwọn soldiers ṣe náà ń pariwo, tínú wọn dùn. Àmọ́ àwọn èèyàn ti complain o. Wọ́n ní ṣe dandan ṣáá ni pé north, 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 north ṣáá òun lẹ ti mú yàn ẹ. Àwọn èèyàn tó wá sọ nǹkan kan, wọ́n tó wá sọ nǹkan kan, wọ́n ní pé tó bá tẹ̀ máa mú àmúyàn gan, kí ló tó fi múnú class 37 or class 38, tẹ́ pé class àbí class 38, tẹ́ pé class tó ti lọ mú yẹn, ó gba àwọn tó wà lókè ẹ̀, ògbọ́n náà máa yọ ṣọ̀kì bọ̀. Kí wọ́n á ṣe Yorùbá nìkan náà máa yọ, bọ́ ṣe Yorùbá náà máa yọ, Ìgbò náà máa yọ, Haúsá. Àwọn èèyàn dẹ̀ ní kí ló dé tẹ́ pé gbogbo àwọn tẹ́ pé wọ́n tẹ́ pé àwọn náà inspire, pé àwọn náà máa débẹ̀, tẹ́ pé wọ́n lè add value, ogun ọlẹ́ ti yọ sọ̀kì. Ṣé impact yẹn ò ní ní kò ní affect ọ̀rọ̀ ìjà tá à ń jà lórí terrorism? Mo ní pẹ̀lú wa pastor wa, Pastor Samuel, mo dẹ̀ ní Barrister JK Adébọ́lá. Mo kí yín, mo ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ jẹ́ kí ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú Pastor Samuel. Ẹ bá wa introduce ara yín fún àwọn èèyàn wa tí wọ́n ń gbọ́ yín láti ilé, tó ń gbọ́ yín ní oko.
Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀, ẹ̀yin èèyàn wa nílé àti lóko tí ẹ̀ ń wò wá. Orúkọ tèmi ni Samuel Olùdáre Yéròkun. Pásítọ̀, olùṣọ́ àgùntàn ni mí, bẹ́ẹ̀ sì ni mo tún jẹ́ ẹni tí ó tún ń ṣiṣẹ́ within the community tí wọ́n ń pè ní community ambassador ní ibi tí èmi jókòó kalẹ̀ sí níbí ó ní ìlú Scotland ní United Kingdom. Ẹ ṣeun o, olóòtú.
Gan, ẹ ṣé gan, ẹ ṣé gan. Ẹ jẹ́ kí wá gbé barrister wa wọlé. Barrister wa, ẹ jọ̀ọ́, ẹ bá mi sáré ṣókí, ẹ bá mi sọ̀rọ̀ nípa yín díẹ̀ fún àwọn tí wọ́n fetí sí wa sá.
Ẹ ṣeun, olóòtú. Mo dẹ̀ kí gbogbo àwọn tó ń wò wá náà àkú dédé àsìkò yìí. Orúkọ tèmi ni Joseph Kọ́láwọlé Adébọ́lá. Ọmọ ìlú Ìgbàrà Òkè ni mí ní Ondo State. Agbẹjọ́rò dẹ̀ ni mí ní ìlú ọba níbí. Nípa mo specialize lórí ọ̀rọ̀ ìwé ìgbélùú àti human rights, ìyẹn ìjàjàngbara fún àti òmìnira ènìyàn. Ibi tó bá ti di pé wọ́n bá ti ń fọwọ́ ọlá gbá ẹni tí ò sì fi lójú, àwa Yorùbá máa ń dúró síbẹ̀, tá a máa ń sọ pé ní òfin kò rí bẹ́ẹ̀. So ní ṣókí, èmi nìyí.
Tí à ń ṣe ní òní. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú pásítọ̀. Pásítọ̀, oríṣiríṣi la ti gbọ́ nípa àwọn terrorist tí wọ́n ń dà wá láàmú ní ilẹ̀ North. Ọ̀wọ́ tí wọ́n á ń súnmọ́lé, wọ́n ní ikú wà lé, ikú wà lóde, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀, àbí eégún wà lé, eégún wà lóde, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀. Mo jẹ́ báwo bàbá ìwò. Now, àwọn Boko Haram, Wọ́n ti dé Niger State. In fact gan, wọ́n láwọn gan ni kidnappers, part of them wà lára àwọn kidnappers tó ń dà wá láàmú ní South, ní ilẹ̀ káàárọ̀ òjìrè. But newspaper kan gbé pé Èkó gan wà pé attack gan ó possible lẹ́kọ̀ọ́. Á dẹ̀ mọ̀ pé gbogbo research tó ti ṣe, wọ́n ti arrest a lot of people láàárín àwọn people yìí ní Èkó gan tó yẹ pé wọ́n sá wá, tó yẹ pé wọ́n arrest wọn. But àmọ́ o, bọ́n ṣe arrest wọn, wọn ò kúkú wá ta sẹ́kọ̀ọ́, wọn ò lọ Èkó, wọ́n kàn wọ́n arrest wọn bẹ̀ nítorí wọ́n sá wá ni. Ṣé ó ní reason tí wọ́n fi blow Èkó ni, àbí wọ́n kàn ń dúró dẹ̀dẹ̀ díẹ̀ láti blow Èkó? Kí ni ẹ máa rí sí ọ̀rọ̀ yẹn? Kẹ́dẹ̀ ẹ̀dẹ̀ kí lẹ dẹ̀ rò? Ṣé ẹ rò pé ìjọba Èkó ṣọ́ ń ṣe enough láti deal pẹ̀lú ọ̀rọ̀ terrorism ní Èkó?
Ẹ ṣeun, olóòtú. Kí n mú àwọn ìbéèrè yẹn ní ẹyọ kọ̀ọ̀kan. Tí ẹ bá rántí wípé nígbà tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ àwọn tí wọ́n lọ ká àwọn èèyàn mọ́lé ní Middle Belt, tí àwọn èèyàn ń pariwo ńgbà yẹn, ẹni tí ó jẹ́ olórí ìlú, ọ̀gágun tó fẹ̀yìntì Muhammadu Buhari, ńgbà tí presidency máa sọ ńgbà yẹn, wọ́n ní àwọn tó kó wá láti Mali ni, pé later wọ́n tún sọ pé àwọn ti Libya, nígbà tí Libya fall, àwọn tí wọ́n kó bọ́n lé lọ́wọ́ tí wọn ò rí gbà padà, àwọn ni wọ́n ń wọ ọ̀dọ̀ wa wá níbí báyìí. Then later a tún gbọ́ tí wọ́n sọ pé láti north, láti Niger and co, pé àwọn èèyàn ni wọ́n wọlé ń bẹ̀, including ètí governor Kaduna sọ nígbà yẹn wípé àwọn kan tí wọ́n wá attack some of the villages ní Kaduna, pé wọ́n wá from another country ní tí wọ́n tẹ̀ láwọn trace wọn and even pay them some money so that wọn ò ní lè máa wá attack wa ní Nàìjíríà. Now, tẹ́ bá wo gbogbo àwọn tí mo sọ yẹn, ìyẹn ṣòwò pé gọ́ọ̀mẹ̀ntì gan fúnra ara wọn mọ̀ wípé anybody lè wọlé wọ Nàìjíríà kó dẹ̀ gbé ìbọn wọlé láti inú oko. Wọ́n lè mú àwọn èyí tó bá gbé nǹkan wọlé láti Èkó, bóyá wọ́n gbé gba container kó, wọ́n lè mú àwọn yẹn, but àwọn tó ń wa motorcycle wọlé láti Niger and co, àbí àwọn bí tí wọ́n sọ pé àti Libya ni wọ́n ti wọlé, so that means pé kò sí that security. Anybody can walk into Nigeria láti àwọn porous borders wa. Now, tí wọ́n bá dẹ̀ lè wọlé sí inú Nigeria láti other countries, kí ló stop wọn láti dé Èkó? Kò sí anything. Anybody can get in a vehicle láti north or any other part of the country kó dẹ̀ wọ Èkó. Kò sí any security structure tí wọ́n fi ń check anybody. Government Èkó, wọn ò ní any record or any data of àwọn tó wà lẹ́kọ̀ọ́ àbáwọn tó wà ní one local government or the other. So the kíní táwọn èèyàn sọ pé Èkó wà susceptible to attack, yes, kò sí tí ó stop pé bóyá nǹkan kan wà tí wọ́n ti fi sí into place wípé attack kò lè ṣẹlẹ̀ tàbí kí wọ́n fi lè check attack. Kò sí anything tó jọ ní Èkó. So tí àwọn yẹn bá ní ọkàn pé wọ́n fẹ́ hit Èkó, it's very simple, kò sí nǹkan kan tó máa stop wọn. Ẹ rántí pé nígbà ayé even èyí tó jẹ́ ológun, time Buhari bọ́ sí time Abacha, ṣe mọ̀ pé there were bomb blast ní àwọn ibì kọ̀ọ̀kan lẹ́kọ̀ọ́. So it's just to say it, kò sí anything tó sọ pé kí wọ́n máa attack Èkó. Ẹ wo àwọn truck náà tí a ti rí tí wọ́n fi ń kó àwọn èèyàn, tí wọ́n fi ń kó àwọn èèyàn dé Ogun State, which is just the next neighborhood sẹ́kọ̀ọ́. So kò sí tó stop wọn. Then talking about ìbéèrè tẹ́ ìbéèrè pé ṣé wọ́n kàn dákẹ́ ni àbí wọ́n ń dúró dé ìgbà, ìgbàgbọ́ tèmi ní ni pé wọ́n ń dúró de àsìkò. Ṣe mọ̀ pé gbogbo àwọn tó ń ṣiṣẹ́ yìí náà, tẹ́ bá ti wo operation wọn, ó dáhùn pé kí ni security analyst náà ní olóòtú wa, ẹ máa rí i pé wọ́n máa ń plan, wọ́n á dẹ̀ ti ní time tí àwọn so so things máa ṣẹlẹ̀. So àwọn tó wà lẹ́kọ̀ọ́ tó jẹ́ pé báyà wọ́n ti wọ Èkó ń sìn, Ó lè jẹ́ pé wọ́n ń dúró di àsìkò tí àwọn tó jí olórí wọn á sọ fún wọn pé ó yá, ẹ ṣe nǹkan báyìí. Ní bẹ̀rẹ̀ ọdún yìí, ẹ máa rí pé irú Ìbà Gani, wọ́n ní àwọn ṣe àwọn investigations kan pé gbogbo àwọn inú igbó South West ni àwọn ọ̀daràn yìí ti wà, tó dẹ̀ jẹ́ pé bóyá àwọn kan nu wọn gan, wọ́n lè ti kó àwọn ohun ìjà àbí ohun ìjà olóró, wọn ò ti kó pamọ́ sínú igbó. Ní tí Ìbà Gani sọ, Professor Wọlé Ṣóyínká, wọ́n ti sọ tẹ́lẹ̀ náà wípé àwọn people wọ́n ní cells ní gbogbo ilẹ̀ Yorùbá, including our forest. So number one, kò sí tó stop, kò sí anything tí Lagos government put in place tó stop wípé kí attack máa wà l'Ékòó. Nothing has been put in place. Àti ẹ̀kejì, èmi nígbàgbọ́ wípé irú àwọn tó fẹ́ ṣe, wọ́n fẹ́ dúró di àsìkò tí wọ́n mọ̀ pé bóyá ó tó, nígbà tí ìgbà bá tó pẹ̀lú àwọn tí wọ́n ń darí wọn láti sọ fún wọn pé kí wọ́n act. Ìgbàgbọ́ mi nìyẹn, olóòtú.
Ẹ ṣé gan-an ni, ẹ ṣé gan. Ẹ jẹ́ ń bọ́ sọ́dọ̀ barrister. Barrister, nígbà tí wọ́n pa Shekau tán, story tí ó ń jáde sí wa báyìí tí à ń gbọ́ òun ní pé wọ́n pa Shekau ni o, ìyẹn ò míì pé báyà ISWAP pé wọn ò sì ní agbára, pé wọn ò dẹ̀ plan nǹkan tí wọn ò ní plan. Àmọ́ Èkó rèé, àwọn tó bá ń sọ pé báyà èèyàn ṣe báwo ló ń pè é, rumour, wọ́n ní láti lọ wo story pé ní ìlú Èkó yẹn náà ni a ti múyàn tó lọ sí church tó ní bọ́ǹbù lára, kì í ṣe ẹyọ kan, kì í ṣe méjì. So tí ò bá ṣẹlẹ̀, yóò mí pé kò lè ṣẹlẹ̀. But question táwọn èèyàn wá ń béèrè ni pé a àti rí like London nísìnyí, tẹ bá Google London pé London counter-terrorism strategy, ẹ máa rí. Tẹ bá Google Canada, Canada counter-terrorism strategy, máa rí. But Lagos State does not even have a counter-terrorism strategy. Yes, the governor meets with his security chiefs, they talk about kidnapping, but I don't think the terrorism is even on their radar. Kí ni ẹ rí sọ sí ọ̀rọ̀ yẹn pé likelihood Lagos could be attacked, and what should the governor actually be doing now? Should he wait until there is an attack, or should he be more proactive and let people know that actually we are looking at all aspects of challenges that could face Lagos?
Ah, ẹ ṣeun, olóòtú. Tí màá dáhùn báyìí, màá dáhùn ìbéèrè yín báyìí pé tí Èkó ò bá gbáradì lẹ́yìn tójú wọn rí ní n tó ṣẹlẹ̀ ní EndSARS, á jẹ́ ohun ìyàlẹ́nu ńlá fún mi. Torí gbogbo wa la rí n tó ṣẹlẹ̀ ní EndSARS. Tó dẹ̀ ìyẹn gan ó yà èmi gan lẹ́nu pé àwọn gànàkú wọ̀nyí wọ́n lè ní ọ̀dájú débi pé wọ́n ń lọ láti ìletò dé ìletò nínú ìlú Èkó. Èkó tó jẹ́ wípé yàtọ̀ sí ọlọ́pàá, oríṣiríṣi àwọn other security forces ni wọ́n dálẹ̀ níbẹ̀. Question tèmi wá ń béèrè nígbà náà ni pé kí wá ní ìtumọ̀ ẹni ní másà, ẹni kinní kan, ẹni gbá ẹ láwo, gbogbo àwọn ìsìn lóde dẹ̀ ń ṣẹlẹ̀ ní igi imú yín? Ẹ ṣe yẹn lé ní èjì. Wọ́n yẹ kó mo sọ̀rọ̀ kan bí last week, mo ní gbogbo àwọn governors wọ̀nyí, èyí tó gba security vote tó kéré jù lóṣù ló gba 500 million. Kí wọ́n fi ń ṣe? Torí nígbà tí mo wà ní kékeré, àwọn kan wà nínú àwọn ọlọ́pàá tó ń pè ní àwọn ọ̀tẹlẹ̀múyẹ́, wọ́n ń pè wọ́n ní CID. Wọ́n náà wà lónìí. Torí gbogbo owó security vote tí wọ́n ń fún wọn yẹn, ń tèmi expect kó máa fi. Torí ṣe rí, kò sí bá a ṣe fẹ́ ṣe tí ò ní sí cells. Ṣùgbọ́n kí náà fi ń conquer cells all over the world ni pé security, kí náà ti pè intelligence gathering, iṣẹ́ ọ̀tẹlẹ̀múyẹ́. Torí àwọn tá à ń sọ yìí, wọ́n ń ṣàǹgẹ́lì, ènìyàn ni wọ́n nà. Wọn ò dẹ̀ ní àfẹ́ẹ̀rí sábà sọ pé bóyá wọ́n rìn bí afẹ́fẹ́ táàrí wọn, ènìyàn ni wọ́n.
Ibi tí mò ń gbé ìsìn, tí bá rí ojú kan tó yẹ pé àjọ ibi tẹ́lẹ̀ tó kàn tó jẹ́ ojú tuntun. Torí yà pé nínú òyìnbó níbí ni èèyàn ti kí mọ neighbor ẹ̀, bẹ́ẹ̀ ní Nàìjíríà a máa mọ neighbor ara wa. So tá a bá rí àwọn ojú tuntun tó ń ṣe tó àbí tó ń rìn ní gbàkàgbàkà, kí ló dé tí, why is the intelligence gathering, why is it failing us? Ẹyọ kan ìṣẹ́rí kìíní ẹ̀ ó sì máa ń bá fún èmi títí di ọ̀la. Torí tó ń jẹ́ kí torí wá ok, mò ń ronú jọ̀wọ́ wípé àwọn ọ̀ká lọ kidnap ènìyàn, wọ́n wá gba ransom. Owó tẹ fún wọn, yeah, should be traceable. Dápá serious pẹ̀lú táǹsọ̀ yìí. Owó tẹ fún wọn tó ń gbà lọ́wọ́ yín yẹn should be marked money. Tó yẹ pé ibikíbi tó bá ti ná, ẹ̀rí wọn mú ẹ ṣe yẹn lé ní. Tẹlifóònù náà ń lò tó fi ń pè àwọn èèyàn kiri náà, tó fi ń gba owó. Ṣé tá à ń sọ ń sìn ni pé kò sí ní technology ní Nàìjíríà tó lè fi pinpoint ibi tí what people call them bandits, I call them terrorists, because to me, tẹ bá ń pè wọn bandit nígbà tá à ń pè armed robber ní thief. A criminal is a criminal. So irú tẹlifóònù tó fi, mobile phone tó fi ń pè àwọn ènìyàn yẹn, how come that too is not traceable? Ẹ ṣe eléyìí. Àwọn thermal, inú mi dùn pé ẹ̀yin olóòtú gan security kìíní ní àwọn other gadgets kọ̀ọ̀kan wà tó jẹ́ wípé heat ara lásán ẹ̀ wọ́n á lè fi trace ènìyàn. Àwọn táàdé ń sọ yìí kò wọ́n. Kí ló ṣe? Torí to me, tá a bá serious ní Nàìjíríà sà, ọ̀rọ̀ èmi ní banditry ni o, èmi ní báwo ni terrorism àkìrí kan, ìbá ti dohun ìgbàgbé ti pẹ́. Ṣùgbọ́n oníkálukú àti federal government ni o, àti state government àti local government, lip service là ń pay sí kínní. Gbogbo wọn ló dẹ̀ níye tó ń vote fún every month láti máa kápá kínní wọ̀nyí. Kí la fi ń ṣe? Ohun tó máa ń dùn mí sí ọ̀rọ̀ gbogbo ọ̀rọ̀ Nàìjíríà nìyẹn. Torí honestly speaking, tí anything báyìí bá lọ ṣẹlẹ̀ ní Lagos, well, people like to blame Buhari, but I will not blame Buhari. I will blame the state government, because the governor is meant to be the chief security officer of the state. Ó dẹ̀ ní iye tó ń gbà lọ́wọ́ Buhari lóṣooṣù láti fi dáàbò, torí security vote tó ń pè ní pé owó ìdáàbòbò. Tó gbà tó wọ́n á ń gbowó ìdáàbòbò lóṣooṣù, almost I'm talking minimum of half a billion. Kí la wá fi ń ṣe? The CID department ta ní àárín àwọn ọlọ́pàá tẹ́lẹ̀, why is it no longer in existence? Àwọn ṣẹlẹ̀, àwọn nǹkan tó ń bá fún èmi lórí ọ̀rọ̀ tó wà ẹ̀, mo dẹ̀ ti sọ níjẹ̀jẹ̀, màá tún sọ lónìí. Ṣẹ́rí, for as long as tí an average Nigeria, tí nǹkan bá ṣẹlẹ̀, tá bá ń wo federal government, then we are not gonna get anything right. Torí àwọn kan la yàn ní ìpínlẹ̀, àwọn kan la yàn ní ward, àwọn kan la yàn ní local government láti máa ṣe kíni, láti máa ṣe àkóso. Tí nǹkan bá wrong, ibẹ̀ ló yẹ ká kọ́kọ́ wò ká tó gbójú tó. Ohun tó máa mú kémi blame federal government wípé tí oṣù bá parí, tó àbá rí allocation wọn gbà, that is when I will blame the federal government. Ṣùgbọ́n ohun tó bá ti lè mú tó ń gba owó tiwọn lóṣooṣù, then I want to know exactly what they are doing with it, because àkànlé lajú wálẹ̀ kàdékítà nìbọn máa Buhari kọ́ ló máa lọ sí ibodè Èkó láti lọ stop àwọn tó ń kó wọlé náà. A ní gómìnà níbẹ̀, aláwọn ọlọ́pàá níbẹ̀. Kí ló ṣe wọ́n tó lè make sure pé no, no? Now, ṣe rí another funny thing tó máa tún wò ní pé ẹ̀yìn àwọn èèyàn máa bọ̀ nínú ìlú, ẹgbẹ́ àwọn èèyàn sẹ́nu bodè, ẹ máa ṣe manual checking níbi tí ilé ayé ti advance lónìí, tó pé there are so many gadgets tẹ́lẹ̀ gbé síbẹ̀ lásán, tó yẹ pé tí anything bá wà nínú mọ́tò yẹn tó yẹ kó síbẹ̀, those gadgets will point it out. You only need to buy this gadget once. So what is the problem with us? Well, like I said, the governors and the local government chairman and the councillors are hiding under the fact that an average Nigerian, instead of looking down closer to home, because they have everybody has that hatred for the Fulani man, òun náà máa blame. Mo wo fídíò kan ní tẹ̀ta bí jọ̀wọ́ bí wọ́n kidnap ìyàwó man kan ní Ogun State or something like that.
Woman come back, you need to see woman, ah, Buhari tó bẹ̀rẹ̀ sí ṣépè, and I'm like, ṣé Buhari ló máa? You are talking Ogun State, ibo ni gómìnà yín wà? Ibo ni chief ọlọ́pàá yín, ibo ló wà? Why are we always like this? Because for as long as we have that in our mentality, anything that happens is Buhari's fault, nothing will ever get done. Because àwọn tó yẹ ká hold responsible gangan, wọ́n lẹ́gọ́ sí corner, wọ́n ti mọ̀ fún wọn, nobody will look at them. So that is where we are getting it wrong. I hope we can all go back home now and begin to look within and stop blaming somebody who cannot be everywhere. Kì í ṣe Jésù náà, kì í ṣe Ọlọ́run. So he cannot be everywhere. And that is why tàfi ní governors, tàfi ní àwọn oríṣiríṣi àwọn people wọ̀nyí. Let's hold them to account. Tí governor bá mọ̀ pé if anything happens within his domain, people will hold him to account. Ẹgbàá tí mo sọ fún yẹn, he will do something. So resources yẹn, sir.
Ẹ ọ̀rọ̀ sọ, ọ̀rọ̀ lẹ́sọ sí ẹ̀, barrister and pastor yìí náà ti gbọ́ nǹkan tí ẹ pé ẹ the bottom line is that everything is a security consultant things that you want to see. Táwọn indicators ẹ bá wà on ground, then you secure everywhere. They even in the UK, àti ríbi tí armed robbery ti ṣẹlẹ̀ UK, àti ríbi tí wọ́n ti lọ káyọ̀ mọ́lé, àti ríbi tí wọ́n ti rape èèyàn. But the only difference òun ni pé ìwọ tí o bá rape èèyàn ní UK, ṣá mọ̀ pé ìsídà yẹ pé o clean ara ẹ dáadáa, bó o ṣe gbogbo nǹkan tó yẹ kó o ṣe, o ti take care, torí within 48 hours they will look for you, and if they don't find you, 50 years time
They will still come
and use your two. Ní Nàìjíríà, kò kó àwọn òkú yẹn, wá kò kó wọn ṣèyàn, wá kó wọn mọ́lẹ̀, wá lè tó fẹ́ ṣe. That is the sad story. Before kẹ́ tó lọ ẹkẹ, before we move to the next topic, mo fẹ́ show yín ní fídíò yìí. I just want you to give me your views on these videos.
Come, the fire dey that place.
Ẹ má bínú, it's gonna come up.
I dey push am go that side.
Wáyọ̀, ẹ wọ bàbá yìí o.
Ó pọ́ńtà nìyẹn.
Ìjà ló wà ẹ̀yẹ wọlé nísìnyí.
I no dey video. No, na this.
Fún àwọn èèyàn wa tó ń wò wá, this is Lagos. This is one of the bar beach in Lagos. Ní orí and before kí fídíò yẹn tó tán, information ṣe iná yẹn máa wá, ó máa wá sínú bẹ̀rẹ̀ tí gbogbo èèyàn máa
Àwọn kan tí ẹ ti súnmọ́ tòṣù lẹ́sẹ̀ tí kòrò. Méjì méjì.
Mo burúkú ló jẹ̀lẹ̀ nígbà yìí. Epo ní ketí òkun mẹ́rin.
Ṣé kó ṣì wà rẹ̀ epo?
A ó pẹ́ rí iná yẹn, rí iná yẹn.
Bẹ́ẹ̀.
Ami de kpo mɛ da. Ami wɛ, ami wɛ.
Okay, so nǹkan lẹ rí yẹn o. That was Lagos Bar Beach. What we don't know up to now, that story had not come out. They have asked people to give me more brief on it. I've not been able to get any more brief, but it's clear pé Èkó ló ti ṣẹlẹ̀. Ẹ lè gbọ́ tó pé Yorùbá náà sọ. There was no fire brigade there. There was nobody evacuating the people. Everybody was recording. Tẹ́ bá wo that tail end of the video, the water actually brought the fire onto the shore, and people have to start running for their life. Now, this is Lagos. I've never heard of anything like that in Brighton. Neither have I seen anything like that in Miami Beach or seen anything like that on the coast of Ghana. But this is how we issues in Nigeria. That thing happened. There was no inquiry. Who is the beach authority? There is a beach authority. There's people responsible for the beach. Nobody have been called. Nobody have been questioned on this issue. Pastor, kí lẹ rí sọ ọ̀rọ̀ yìí, nǹkan tẹ́ ẹ fi ojú ara yín rí, àkí ni nǹkan tẹ́ ẹ lè suggest fún Lagos State tẹ́ ẹ pé ẹ ní opportunity láti bá wọn sọ̀rọ̀ ọ̀rọ̀ yìí?
Ìgbà tẹ́mi náà rí fídíò yẹn, mo ti ń wò pé kí ni àwọn nǹkan tí ó lè jẹ́ pé ó ṣẹlẹ̀. Mo dẹ̀ wò either kó jẹ́ pé, could we say pé bóyá gas láti ilẹ̀ or bóyá oil kìíní láti oil spillage láti ilẹ̀, because a rí debris kankan. So ká pé debris wà bẹ́ẹ̀ ni, a lè sọ pé bóyá maybe plane crash or something like that. So at the moment, ó sì wà mysterious. But then obviously we also had, I think in Congo, a few days back, we had a volcanic eruption. So, but this one could show something like that. The black smoke tó wà tó ń wá láti bẹ̀, I mean, it's quite very close to into máa jẹ́ bóyá bí oil, bóyá láti inú ilẹ̀. So, but then I won't claim that I have really been able to pinpoint pé tí actually tó jẹ́ nìyí. So I will leave it at that. But coming round to n tí ó wà on pẹ̀lú bí àwọn beach authority, ààrẹ ní one of them kò yọjú, even àwọn tó wà níbẹ̀ wọ́n kàn ṣe fídíò ni. There is àwọn alàgbà tí wọ́n wà níbí tí wọ́n jẹ́ amòfin ṣẹmọ, ìgbà tí wọ́n sọ̀rọ̀ ní last week, wọ́n sọ̀rọ̀ nípa even the responsibility of the citizens, because tí irú nǹkan báyìí bá ṣẹlẹ̀, torí nǹkan bá ṣẹlẹ̀ ní bí báyìí, àwọn tí wọ́n bá kọ́ rí ni wọ́n máa pe 911 rather than pé kí wọ́n ṣe fọ́tò, kí wọ́n máa, I mean, kí wọ́n máa ṣe fídíò, kí wọ́n máa pera wọn. Things like that have ó ti ṣẹlẹ̀ náà níbi tí accident ti wà, tó jẹ́ pé instead of people láti lọ rescue làwọn tó wà in danger, fóònù ni wọ́n máa gbé jáde tí wọ́n máa record everybody. So títa àwọn èèyàn nìyẹn. Ṣùgbọ́n a wá láti wá sí orí government. Ara àwọn nǹkan tí àwa dẹ̀ ń sọ nìyí ṣẹ́rí, tí government ò bá dúró dáadáa, àti federal àti state àti local government and co ni o, àwọn aráàlú, because ṣe mọ̀ pé as much as tí a lè take on àwọn aráàlú ń gbà mí fún àwọn tí wọ́n bá ṣe ṣẹ́rí, tí system bá ń ṣiṣẹ́, àwọn aráàlú, they have to blend to the system. Màá sáré láì gbàsíkò yìí, màá sáré give analysis kan. Governor some years back, governor kan lára àwọn tí ó wà nílẹ̀ Yorùbá, A mọ̀ pé nígbà tí gómìnà yẹn wà níbi iṣẹ́ tó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn elépo, pẹ̀lú àwọn òyìnbó, I mean, ó ní a very good record. In fact, wọ́n fún ní different awards all over the world. But ìgbà tó jẹ́ gómìnà, ó kàn ṣe everything bó ṣe wù ú ni. So ìgbà táwa sọ̀rọ̀, that discussion, àwọn béèrè pé àwọn tí ó jẹ́ pé in their own career and professions, pé they were doing very well, they were the best, but then wọ́n máa dé ọ̀dọ̀ wa, wọ́n máa di olórí, bóyá tí ìlú àbí local government àbí nǹkan ni, and they will behave as bí ẹni pé wọn ò follow structure rí. While we were analysing it, èèyàn kan wá sọ, ó ní, ṣé mo mọ̀ pé ìgbà tí wọ́n wà níbi iṣẹ́, ibi iṣẹ́ yẹn ó ti ní system, the rules and regulations, òfin tí wọ́n gbọ́dọ̀ tẹ̀lé tó bá jẹ́ pé wọ́n sì fẹ́ wà ní ẹnu iṣẹ́ yẹn. So bí wọ́n ṣe ń lọ síbi iṣẹ́ yẹn, àwọn náà mọ̀ pé tí àwọn bá fẹ́ wà níbi iṣẹ́ yìí o, àwọn gbọ́dọ̀ débi iṣẹ́ ní time báyìí, nǹkan báyìí làwọn gbọ́dọ̀ complete kí within so so time. Ṣùgbọ́n tí wọ́n bá kúrò níbi iṣẹ́ yẹn, tí wọ́n bá di olórí ìlú tán, bóyá state or at the top level or even local government lásán, ẹ máa rí pé the structure is so bad tó jẹ́ pé wọ́n máa ṣe bí ẹni pé kò sẹ́ni tó fẹ́ mú mi. Some of them, wọ́n fi immunity cover àwọn pé yes, kò sí tí wọ́n lè ṣe. But also, ẹ máa rí pé bí wọ́n ṣe máa sọ, wọ́n ní amúkùn ẹrù ẹ wọ́, ó látòkè ni. Apologies o, alàgbà wa. Ṣe rí last time tí mò ń sọ̀rọ̀, tá à ń sọ̀rọ̀ nípa Yorùbá referendum táwa ń sọ, ṣe rí tí structure látòkè tí ò bá wà òkè, ṣe rí àwọn yòókù tí ó bá wà nísàlẹ̀, wọ́n máa máa dodge lábẹ́ system tí ò balance yẹn láti ṣe nǹkan búburú táwọn gan ní nínú. But tó bá jẹ́ pé structure wà òkè, ṣẹ̀mí pé tó bá wọlé, tí ó bá fẹ́ ṣe nǹkan bí ò ṣe yẹ kó ṣe, structure yẹn ló máa expose ẹ̀. So structure wa gan ó wọ́. There are many things tí ó jẹ́ pé, I mean, a sọ̀rọ̀ nípa Èkó nsìn, a sọ̀rọ̀ nípa security, kò sí structure in place and things like that. Now we are coming now to this beach. Ṣẹ̀mẹ̀ pé ètò jẹ́ the bigger one, òun gan ni ètò àkọ́kọ́ sọ yẹn wípé ṣé state gan ní anti-terrorism system in place? Kò sí. Now àwa ń bọ̀ wá sí, àwa wá sí orí this small one tó jẹ́ ti beach tí iná ń jó. We couldn't find the structure tó yẹ kó wà ń bẹ̀. Àbá ń bẹ̀, àwọn tí ó yẹ kí the management, àwọn náà ń ò sí ń bẹ̀. So ẹ máa rí pé gbogbo kinní yẹn wọ́ wá right down bẹ́ẹ̀ yẹn ni. And until tí structure yẹn tí a bá tún ṣe, things will continue to happen this way. That's the thing. Tí a bá lè, àwọn aráàlú àti structure àti system tá a set sílẹ̀, tí ò bá lè make the president, the governors, the local government chairman, tí ò bá make wọn kún ó wà answerable to the people. Ní tó wà nílùú yìí nìyẹn, ní UK tí ó jẹ́ pé a wà, system make àwọn politician to be answerable to the people, not answerable to the court. Ní ọ̀dọ̀ wá sí, tí nǹkan bá ṣẹlẹ̀, táwọn èèyàn bá kọ petition tó bá ti ń wọ 10,000, wọ́n gbọ́dọ̀ debate ẹ̀ ní house. Tí nǹkan bá ṣẹlẹ̀, tí àwọn èèyàn bá kóra jọ, the people from the public, tí wọ́n bá ní no, àwọn ò gbà, tí government láti discuss it, they have to system making wọn the political representatives, because owó tí àwọn èèyàn dá tó jẹ́ taxpayer, the taxpayers' money, ó ní wọ́n fi ń sanwó fún wọn. So they are answerable to the people. The system made them to be answerable to the people. But ní ọ̀dọ̀ wa, system will make a governor answerable to the people of the state.
System will make it the president answerable to the nation. Òní issue fi lè ṣẹlẹ̀ tó jẹ́ pé the president will not talk. Ó ní, I mean, irú kíní beach tẹ́ ń sọ yẹn, tó bá jẹ́ bíbá yìí, tó bá jẹ́ like tó dàbí state ni, ẹ ti máa rí even like ẹni tó bá jẹ́ bí governor ọbẹ̀, wọ́n ti máa lọ síbẹ̀, wọ́n á ti lọ wò just to ensure that people are safe, láti ensure pé gbogbo àwọn tó ń gbére àyìn àǹkó, if they need to move them in case tó bá lọ jẹ́ gas. So, but ní ọ̀dọ̀ wa nílé, that structure yìí ò sí. Everybody kàn máa ṣe bó ṣe wù wọ́n ni. So àwọn tí wọ́n jẹ́ tàfi as representatives tí wọ́n wà ń bẹ̀, tó jẹ́ pé wọn ò they are not answerable to us. Tí wọ́n bá débẹ̀, wọ́n á dàbí ìgbà tí wọ́n di mini gods fún wa or sí wa. And if tí a bá dé tí wọn ò wá answerable sí wa, ní tó bá wù wọ́n ni wọ́n máa ṣe. Báwọn dẹ̀ ṣe ń ṣe tí wọ́n láàrin community wa náà, àwọn tó jẹ́ pé wọ́n jẹ́ bíi leaders, àwọn náà máa ṣe bó ṣe ń wò bó bá ṣe wù wọ́n, because n tó táwọn tó wà lókè táwọn náà ṣe nìyẹn. So until tí a bá deal with that structure, bá a ṣe máa máa sọ lọ nìyí, and things will be getting worse because that's the way it's been over the years. Nǹkan kì í ṣe pé kíní yẹn ń da sí kiri, ó ń bàjẹ́, ó ń bàjẹ́, ó ń bàjẹ́, ó ń bàjẹ́ lọ sí i. So àwa tí a jẹ́ onígbàgbọ́ ti Kìrìsìtẹ́nì, mo believe pé àwọn ti Muslim náà àti gbogbo la a máa gbàdúrà pé àwọn Ọlọ́run bá wa tún lè ṣe, Ọlọ́run bá, but a ṣe tó yẹ ká ṣe. Àwọn nǹkan dẹ̀ wà tọ́lọ́run ò ní sọ̀kalẹ̀ láti wá ṣe fún wa except we take up those responsibilities. So tí a bá ní system tó make it the leaders answerable to the people, kò sí ní tó máa ṣẹlẹ̀. Olóòtú, ẹ ṣé.
Ẹ ṣe gan. Ẹ ti mú ọ̀rọ̀, ẹ ti mú my barrister, ẹ ti sọ̀rọ̀ ẹ síwájú tẹ̀tẹ́lẹ̀ nípa responsibility. Tí wọ́n bá rí bọ́ǹbù ńlùú yìí níbi tí wọ́n ti ń kọ́ àwọn ilé, wàá evacuate gbogbo àwọn tó wà ń bẹ̀. Owó ti emergency, owó ti wà, which is owó tẹ́ ẹ sọ̀rọ̀ ń pa, which is emergency fund ti wà láti make sure pé bread, oúnjẹ tí everybody máa jẹ, council máa take over instantly. Wọ́n máa wá community hall tó wà safe tó máa kó àwọn èèyàn sí ní ibẹ̀ yẹn. Àárí fire brigade, àárí nǹkan kan. Now, just like pastor sọ, iná yẹn, nǹkan kan ló exacerbate iná yẹn. So when water meets with fire, when fire meets with water, ó yẹ kó quench ẹ̀ ni if there is no air tó encourage ẹ̀. So that means it's either a gas leak, it's either a pipe leak, or something that the fire is still burning underneath. Nobody has said, "Let's investigate that thing to see if that thing about what did they do? Did they shut it down? What did they do?" Tó bá explode ńkọ́? They will see no kind of explosion in Lagos State where a lot of people have lost their houses, lost their lives. No comment, no information at all. We don't even know if that place was a pipeline route. We don't know. And yet this is happening. But question kan wà tí kan náà àwọn tó ń wò wá sọ, wọ́n ní, barrister, wọ́n ní ṣé a lè sue àwọn people yìí ni? I know they have immunity, but can't we say, "Okay, let's go to the high court and ask them that the money they are getting, the security vote, how are they spending, even on a percentage level," to ask the court to make a judgment on it? It's not suing the court, but suing the state. Because someone is asking, why is it that we can't actually go after these people? Kí lẹ rí sọ sí ọ̀rọ̀ ẹ, sà?
Well, the answer to that is simple. Ẹ̀wọ̀n pé níjọ́ kan, some few weeks ago, bí nígbà tá à ń discuss, tá à ń debate something similar to this, mo make mention ní kan, mo ní onílé ní lọ́wọ́, àlejò dì mẹ́rù lọ́rọ̀ Nàìjíríà. Yes, we have leadership problems, but then òyìnbó ní the people deserve the leadership they get. Èmi àti àbúrò mi kan ní few years ago, ọmọ ìyá, ọmọ bàbá mi pẹ̀lú ẹ̀, ó wá síbí làwa ń discuss. Mo wá ń sọ fún mo ní ẹ̀yin an average Nigeria gan fún ara wọn gan, wọn ò gbádùn. So ó ti yọ tẹ bá tó get ask right, that is when your leaders will begin to take you serious. Ó bá ẹni tí mo sọ yìí, university graduate ní ìwà director company ẹni tí mo sọ yìí, ó bá mi argue ẹ̀ dọ́gba.
Kò lọ́dún, kò lóṣù, around December la jọ discuss ọ̀rọ̀ yẹn. Kò ju bí oṣù kan lọ later ní Arab Spring bẹ̀rẹ̀. Gbogbo aládẹ̀mọ́ tó ṣẹlẹ̀ nígbà náà. A whole president ti Algeria ó ferege. Mo wá pè é, mo ní àbúrò, mo ní yóò ní ìta ń sọ̀rọ̀ bí mo ní sọ pé òun ńlá fẹ́lẹ́ falafalafala. Mo ní district kan sọ pé kò sí point tó mo bẹ ágìrì yẹ. Mo ní kí ló ṣẹlẹ̀ ń sìn torí ẹ? Ó ní wọn kò máa pa. Mo ní wá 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 wá, kí ni percentage sójà tẹ ní Nàìjíríà sí population? Ó nípa gbogbo yín tọ̀nà. Tí revolution bá bẹ̀rẹ̀, sójà kan ò ní lẹ́nu ń bẹ̀ mọ́. You see, but our people are too, ibi tí a bá ti láwọn kan tó bá ti náà fẹ́ jàjàngbara fún ọbẹ̀ láwọn kan, àwọn kan máa gbẹ̀yìn lọ́ máa gba rìbá, wọ́n máa ní òun ló mọ tó ń wá kiri. These are the issues, and the leaders know this. Ṣé system tó fi rú wa ó easy, simple divide and rule tactics ni. Wọ́n ti mọ̀ pé àwọn ọmọ
Ọkọ̀ látọwọ́ Britain. Wọ́n kọ́ lọ́wọ́ Britain.
Yeah, àwọn ọkọ̀ alátẹnujẹ ni wọ́n. Tó bá wọ́ bọ́ sí bí tiẹ̀, wọ́n á ti fún lẹ́nu kan. Ẹni pé orí tó máa kọ́ máa yàtọ̀. These are the issues. These are the issues. Now, question tí máa yẹn ń bèrè lẹ́ẹ̀kan pé how did they get to governor? Ṣebí àwọn kan náà tó ń ṣe fídíò kiri tán ní káwọn bá wọn ṣí ẹ̀ tó ń ṣépè fún Buhari. Irú fídíò yẹn tẹ bá ṣe tẹ̀ ń ṣépè fún gómìnà yín, ẹ jọ̀ọ́, tẹ ní kó bá yín ṣí ẹ̀, ṣé kò ní rí? This is what I'm talking about. Now, kí ni ṣe rí, mo wà lórí program kan láàárọ̀ kí n tó wá bí tá à ń discuss something similar to this náà. Mo lánàá sọ wọn pé, look, in every organization or in any country there is a chain of command. Tí nǹkan bá dẹ̀ ṣẹlẹ̀, tó ti yẹ yín, this is why the problem ní Nàìjíríà tó wà rèé. Nàìjíríà ò ní béèrè pé kí ni chain of command sí tó yẹ kó control kìíní. Who is meant to do what at what time? Why was it not done? Nobody ask questions. Tẹ́lẹ̀ tí bá kàn ti ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ náà nìyẹn. You just forget it and brush it off. And kò dẹ̀ sí ni where there is no consequences for action, for any action, that is where impunity comes in. People just behave anyhow. Irú bí tí odò beach kìíní ẹ̀ ti ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́, ṣé ohun tó ń sọ fún wa sí pé wọn ò ní life guards náà níbẹ̀ yẹn? What if tó bá tẹ̀lé pé èèyàn ló ń drown níbẹ̀ yẹn, tó kò sí life guard nìkan tí Lagos State Government tó employ tó yẹ kó máa parade? Because when you have a beach like that, ẹ̀ láti láwọn èèyàn tó ń parade ibẹ̀ in case of any emergency. There must be an ambulance or one or two in case of any emergency. There must be paramedics. Dábàá lọ sí any beach níbi either South End tàbí ti Brighton, you see them around. You see all the vehicles around.
That's it.
Then tí bá ṣẹlẹ̀, within few minutes wọ́n ti débẹ̀. Ìyẹn ẹ níbi yẹn, ẹ tẹ̀ ní láti pè anybody. You can blame àwọn tó, well, I blame them too, but then it is the system that is, because níbí ní Nàìjíríà, we believe in personalities and not institutions. Ó lè rántí pé Obama ó advice wa nígbà tó lọ sí Ghana. He said something about strong institutions as against strong personalities. So that is what builds a country, because that personality will either leave office or die in office. One of the two will happen. So what happens if it becomes larger than life and it becomes too powerful than the state? Then what happens? Ẹ̀sìn máa ń rí pé mi ẹgbẹ́ tó bá kó tán, ìyàwó àdóhùn fẹ́, òun náà fẹ́ take over, àbí kọ́mọ ẹ fẹ́ take over. And the reason why keeps persisting is the followership themselves, they don't know their left from their right. These are the issues. Ṣé rí ìjọ tí an average Nigerian tó máa get ọpọlọ wọn right? Ẹgbàá tí mo sọ fún yẹn, the leadership itself will change. Èyí tá a sọ pé leadership, yes, it's good, they have to, but if this the àwọn tá a wà lábẹ́ ìsàlẹ̀ gangan, when we get our eyes right together and we say we don't want this anymore, mélòó ni gbogbo wọn tó ń lead wa? Mélòó ni wọn? How many are they? These are the issues.
Ó ní inú mi ṣe dùn sínú program tá à ń dálẹ̀ sí àdìsí oníkálukú wa sọ tinú ètò bá àwọn èèyàn wa tó wá ń gbọ́, ètò bá rọ̀ mọ́ ìgbàgbọ́ inú wọn, kọ́ máa mú kọ́ máa fi lò, because ṣẹ́rí ọ̀rọ̀ Nàìjíríà kì í ṣọ̀rọ̀ àdúrà. Inú mi dùn pé pásítọ̀ náà wà á jẹ́rìí tí mo sọ, torí gbogbo tí Nàìjíríà lè fi ṣe rere pátápátá ni Ọlọ́run ti fún Nàìjíríà.
Bẹ́ẹ̀ni, òótọ́ ni.
Maybe I'm biased, but Nigeria is arguably the most blessed country in the whole world. Kí la fi ṣe?
Bẹ́ẹ̀ni.
90% of the nta ń gbàdúrà sí are things tó yẹ pé Ọlọ́run ó ti fún wa ní the wherewithal to deal with. So why are we calling God? Huh? So these are the issues, sir. Àdúrà mi kàn ní pé kọ́lọ́n kó jọ kó to me o, àdúrà tèmi, prayer point wa should be kọ́lọ́run kó wọnú àwọn ènìyàn wa, kó jẹ́ kọ́ mọ tó ń ṣe. The moment tá a bá mọ tá à ń ṣe, ẹgbàá tí wọ́n sọ pé the leaders themselves will sit up, because wọ́n mọ̀ pé gbogbo ráàsì tó ń ṣe wọ̀nyẹn, wọn ò ní lè rí mú jẹ mọ́.
Mo lè ṣe, bẹ́ẹ̀ni.
Ó dáa, ẹ ṣé gan. Ẹ jẹ́ kí n sáré nígbà tẹ́ ti ṣe, ẹ jẹ́ ká mú the next few minutes, ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa nǹkan decision the commander in chief of the armed forces, which is pé mú ṣe General Yaya náà ti mú àbí nǹkan kan náà sọ di náà fẹ́ ló máa di new chief of army staff. So nígbà tí wọ́n dẹ̀ ní wọ́n gbé síbẹ̀ tán ní wọ́n máa gbé síbẹ̀, a rí pé inú àwọn èèyàn ẹ̀ dùn gan. Mo fẹ́ play fídíò tí tó fi gbé wọlé nígbà tó announce pé òun ló máa wà ń bẹ̀, kí àwọn èèyàn wá rí i.
It has been registered. The COAS is standing right before you. All retire back to our beat. There's going to be a special moment that will be organized that will have this
So, as people are rejoicing that one is going in, we see one bowing out, going to the grave to meet his Almighty. And at that point, òun àtọlọ́run lọ́jọ́ máa ọ̀rọ̀ kan tó ṣẹlẹ̀ nígbà tó wà ńbẹ̀, within the few time tó wà ńbẹ̀. I think we can conveniently say that this is one of the less corrupt chief of army staff, because he never had an opportunity to even be in the office for that long to be able to do anything in that office. So kò owó kò ráàyè gbé ejò dání àbí kó pa àwọn CIT ní ọ̀nà kiri. So he was one of the less ones. But jokes apart, this new one comes in, and there's a lot of stories that are going around, and I want pastor's view. But one of the stories that is going out is that, you know what? Apart from the criticism of the president from choosing somebody from a lower general level, that means that all other generals by tradition who are seniors have to exit the system before their time. The other issue is that he has picked it from the north. And whether we like it or not, the federal character issue will always come up. And a lot of people, and I've said on different forums that I don't think that might be the only reason.
But I'm not surprised. But then I'm also a bit worried that would there be a vacuum that a lot of experienced generals have to exit? Even one general exiting with 40 years experience is enough, is a lot, not to talk of having up to maybe 30 who have more than 20 years experience. So we are talking of over 600 years of experience that the military is going to lose within a period of 2 weeks. Pastor, kí lẹ rí sí ọ̀rọ̀ yẹn, when you are losing about 600 years of experience within the space of 2 weeks due to the demise of one general?
One general. Yeah. Ṣe rí, màá sì padà wá síbi ọ̀rọ̀ wa wípé típìnlẹ̀ bá ti bàjẹ́, kí ni olódodo máa ṣe? Tí a bá fi òfin sílẹ̀ ní ìlú, apart from the fact pé òfin 1999 gan kì í ṣàwa la ṣe, wọ́n kàn sọ pé wí ni bọ̀kájẹ̀ sọ pé òkè òfin yẹn wà níbẹ̀, ó dẹ̀ ní ká respect what is called federal character, pé tí a bá máa fi àwọn èèyàn sípò, ká mú káàkiri láti gbogbo àwọn ẹ̀yà tí ó papọ̀ tó fi di Nàìjíríà. Ṣe rí, tí wọ́n bá ti ń ṣe bí ò bá yẹ ṣe yẹ kí wọ́n ṣe, kò sí bó ṣe lè rí bó ṣe yẹ kó rí. Bí irú ẹni tó wà níbẹ̀ nísìn, ìyẹn Buhari, Muhammadu Buhari, ṣe mọ̀ pé he never, kò tiẹ̀ fi pamọ́, this is what he's going to do, whether ló ń ṣe o, whether àwọn tó wà around there ni wọ́n ń ṣe o, but people have wọn, àwọn èèyàn ti ń complain over and over and over and over again pé, ah, kíní ń fi sẹ́gbẹ̀ẹ́ kan, kíní ń fi sẹ́gbẹ̀ẹ́ kan, kíní ń fi sẹ́gbẹ̀ẹ́ kan, but he never listen. So àwọn tí a wá rí the implication wípé wọn ò ṣe bó ṣe yẹ kí wọn ó ṣe, ó ní ti tẹ̀tẹ̀ ń sọ yìí pé gbogbo àwọn tí ó jẹ́ pé wọ́n ti wọ experience tó yẹ kí wọ́n wà ń bẹ̀, tí wọ́n ti mọ̀ nípa iṣẹ́ ológun yìí, gbogbo wọn wá ni wọ́n wá láti yọ wọ́n kúrò nítorí ẹni tí wọ́n gbé wá síwájú yìí. Ó ní màá fi padà wá síbi ọ̀rọ̀ mi pé tí ó bá yẹ ká ṣe nǹkan báyìí, tí a bá ṣe bẹ́ẹ̀, ká gbàdúrà dọ̀la, kò lè rí bó ṣe yẹ kó rí, nítorí pé a refuse láti ṣe nǹkan yẹn bó ṣe yẹ ká ṣe. Bó dẹ̀ kò kí ń ṣe èpè, because tí a bá ṣe, tó jẹ́ pé bá a ti fẹ́ máa ṣe náà ní ká máa mú nǹkan wá látẹ̀yìn because of pé favoritism, àwọn nǹkan tó jẹ́ pé kó yẹ kó jẹ́ gain fún ìlú, gbogbo ẹ̀ ó la máa máa lose. Ìyẹn dẹ̀ ló ṣẹlẹ̀ pẹ̀lú ẹni tí wọ́n sọ di chief of army staff nísìn. Gbogbo àwọn tó wà níwájú àtàwọn tó jẹ́ ẹgbẹ́ ẹ̀kọ̀ọ̀kan, àwọn yẹn wọ́n láti mú wọn kúrò kóun ò fi lè débi tó dé. Kó dẹ̀ fi débi tó dé yẹn, kì í ṣe wípé bóyá tí wọ́n bá fẹ́ tó bóyá ṣẹkún ó tó, which we are still talking about structures. Tó bá jẹ́ pé bó ṣe kún ó tó ni wọ́n ṣe tó, àmì ó sì lè wà ń bẹ̀. Àwọn tó yẹ kó wà ń bẹ̀ síwájú ẹ̀, àwọn yẹn náà dẹ̀ lè wà ń bẹ̀, tí wọ́n dẹ̀ jọ máa fi experience tí wọ́n ní, tí wọ́n lè máa fi ran ara wọn lọ́wọ́. Títa apá kìíní nìyẹn. Apá kejì ni pé ẹni tí wọ́n yàn yìí, ó dà pé ìgbà kan wà tó jẹ́ operation commander Láfíà Dólè ní Bọ́ọ̀nù. Kí ni ní tí wọ́n ṣe ní Bọ́ọ̀nù? Kí ni record ẹ̀ níbẹ̀? Ẹni tí ó bá jẹ́ pé ó ṣiṣẹ́ níbì kan tá a rí wípé ó kójú wọn, òun ni ó yẹ kí wọ́n lè gbé wáyé pé àfi ọ́ síbi bí Bíbélì sì lọ pé ẹni tá a bá fún ní kékeré tó bá ṣe dáadáa, á fi síbi ohun tí ó jẹ́ pé ó tóbi, àbí á fún ní more responsibilities and co. Ṣùgbọ́n tí a bá ní àwọn èèyàn tó jẹ́ pé ibi tí wọ́n fi wọ́n sí, wọn ò tí ì lè fi ọwọ́ gbáyà wí pé ibi tí ẹ fi mí sí yìí o, mo dì í mú, mo sì ṣe dáadáa, tí ẹ wá wò pé nítorí pé a favour apá kan ìlú, a gbé ẹni yẹn wá sí òkè, ẹ̀ẹ́n tó máa ṣẹlẹ̀ ẹgbẹ́ ṣe mọ̀ pé gẹ́gẹ́ bí onígbàgbọ́ náà, a máa gbàdúrà fún náà ni pé kí Ọlọ́run fún ní ọgbọ́n Nítorí pé kò sẹ́ni tí Ọlọ́run ò lè change. Kọ́lọ́run ó fún ní ọgbọ́n, kọ́lọ́run kó fún ní òye. Ṣùgbọ́n tí ó bá jẹ́ pé tí kò yẹ ká ṣe à ṣe, ó ṣeé ṣe kó jẹ́ pé ẹni tó wà níbẹ̀ ní tí wọ́n gbé síbẹ̀ ní ìsinyìí, oṣù 3 sísìn àbòsù 6 ní ìsinyìí, a sì máa sọ̀rọ̀ ohun tó ń ṣẹlẹ̀ ní. Kí Ọlọ́run má jẹ́ kí ó tún burú ju èyí tó wà nílẹ̀ yìí lọ. So ohun tí èmi rí sí nìyẹn, àtàpá kìíní nípa pé n ò ṣe bí ó ṣe yẹ, bí constitution ẹ̀ jẹ́ kó ṣe kó jẹ́ pé there is representation from every part of the country lákọ̀ọ́kọ́, and then of course looking at the kíni record ẹni yìí àti àwọn tí a dẹ̀ ti lose because of the way things have been done, pé àwọn officer ti bí wọ́n láti lé wọn, I mean, wọ́n ti lé wọn kúrò. Gbogbo wọn sì wọ́n máa retire ni. Wọ́n dẹ̀ lè ṣe retire yẹn, a máa máa sanwó kọ́, ìlú sì máa máa sanwó fún wọn náà ni. So kì í ṣe pé bóyá wọ́n kàn lọ, bóyá rówó save o, aṣọ experience inú arówó save, no, owó wọ́n sì máa máa gbowó wọn, then experience wọn tó yẹ ká lò kò sí. Èyí tí mo rí sí nìyẹn, olóòtú.
Ẹ ọ̀rọ̀ lẹ sọ sílẹ̀ o. Màá bọ́ sí ọwọ́ barrister mi. Barrister mi mọ̀ ká àwọn ò tiẹ̀ ń bẹ̀rù anybody ná. Wọ́n lè mọ̀ pé I like Buhari, but níbi tá a bá ti rí òtítọ́, a máa sọ ń bẹ̀. Ńgbà tí Metropolitan Police, torí mọ̀ pé London lẹ́yìn wà bẹ́ẹ̀sì, ńgbà tí wọ́n nípa obìnrin làwọn tẹ̀ fẹ́ fi síbẹ̀, pé ó máa ìbádẹ̀ dá o tó bá lè fobìnrin síbẹ̀. Kì í ṣe pọ́ lọ mú obìnrin yẹn láti ẹ̀yìn, wọ́n wá sack gbogbo àwọn tó wà níwájú ẹ̀, wọ́n mú láàrin àwọn tó jẹ́ level báyà mẹ́jọ nù wọn tẹ́ pé the same level náà wà, wọ́n dẹ̀ mú, wọ́n dẹ̀ sọ dorí, wọ́n dẹ̀ fún ní rank ẹyọ kan sí i. So wọn ò ní láti sọ pé wọ́n máa dismiss gbogbo àwọn tó wà níbẹ̀. Tó òyìnbó ò ní dismiss ẹ̀ ńgbà tó ní experience, kọ́ á sọ pé kèé nítorí pé o lẹ́sìpẹ́, nítorí pé a ti gbóbìnrin síbẹ̀ nísìnyí o, gbogbo àwọn tó wà counter terrorism o, gbogbo àwọn tó wà ní territorial army o, gbogbo àwọn tó wà ní kinní o, gbogbo wọn la máa yọ ṣọ̀kì. Recently nínú year yìí náà ni chief of army staff wọn ní UK bíi sa kinní kan, orúkọ ẹ̀ sápá mi lórí nísìn, I think this year or late last year ni òun náà bow out of office. Èmi ò gbọ́ pọ́ sọ pé nítorí pé Boris Johnson ó wá láti England, pé so ó máa lọ mú ẹni tó wá láti England láti fi ṣe the next general, or ó máa jump ẹ tó jẹ́ Scottish or tó jẹ́ BME general tó wà ń bẹ̀. Level ni pé level major general náà ló ti máa mú kan nú wọn tó dẹ̀ máa sọ di olórí. Mi ò dẹ̀ gbọ́ pé wọ́n ní problem ẹ̀ ń Ghana, mi ò gbọ́ pé wọ́n ní problem ẹ̀ ní Sierra Leone sà, mi ò dẹ̀ gbọ́ pé wọ́n ní problem ẹ̀ ní South Africa. Kí ló dé tẹ́ pé àwa ni a ní problem pé ká máa yọ̀yàn kan, ká máa tẹ́ gbogbo àwọn tó, ká máa mú yàn kan látẹ̀yìn, ká máa destroy gbogbo àwọn tó wà wájú? Why is that a problem with us, sir? Ẹ bá mi rí sí ọ̀rọ̀ yẹn. Mi ò tẹ̀ fẹ́ sọ pa terror, mi ò fẹ́ sọ pa nípa tribalism nísìn. I want to talk about hierarchy level now. Let's not talk about terrorism. Let's talk about why are you taking people from the back and then destroying the life of those in the front.
The answer to that is simple, sir. The Nigerian factor. Ẹ bá cast mind yín back, ìṣe kó ṣẹ̀ṣẹ̀ ń ṣẹlẹ̀. Mo sọ pé it is the Nigerian factor. Nígbà yìí Ọbásanjọ́, it happened.
Yeah, he did the same.
Nígbà yìí Jonathan, nígbà tó fẹ́ gbé Ihejirika sí. Tó ṣe yín, ó níyì àwọn tó ó níyì, òun náà ló gbọ́ alátẹ̀yìn, ó níyì àwọn tó dẹ̀ ṣe kíni. Wọ́n retire
To get rid of.
Mo sọ pé it's the Nigerian factor. Ara àwọn àrùn tó ń ṣe wá ní orílẹ̀-èdè yẹn. Ah, kìíní kan tẹ́mi ṣe rí, as far as I'm concerned, èmi ò, I don't care where anybody comes from. Ní tẹ́mi fẹ́ mọ̀ ni pé, has that person got the capacity to do the job? Ó lè jẹ́ ṣọ̀ṣọ̀, ó lè jẹ́ bẹ́rìbẹ́rì.
Ṣùgbọ́n pé torí pé ọmọ wa ni ẹjẹ́ ó ṣeun, èmi ò bá yẹn lọ́wọ́ sí gbogbo nonsense, because ara tó ń ba orílẹ̀-èdè wa jẹ́ títí dibi tá a dé tá a fi rọ́nà lọ ni. I don't care where that person comes from. What I want to know is, has he got the capacity? Has he got the willpower? Has he got the training, the necessary equipment, the necessary IQ that goes with the responsibilities that gbé lọ́wọ́? Those are the things that we mọ̀. I don't care where he comes from. So if, say for instance, now I'm trying to give them the benefit of the doubt now, trying to play the devil's advocate now. Perhaps maybe he's got all these attributes, which perhaps maybe some of them, because torí pé ẹnìkan jẹ́ general doesn't mean torí ẹ pé mo fẹ́ ká mú ẹ̀kọ́ ẹ dání. Wọ́n lè tó gún, wọ́n lè pọ́ gbọ̀dọ̀ pé gbogbo wọn, gbogbo training tó ń gbà, perhaps maybe in their line of duty they have not, because they àwọn ló mọ records oníkálukú ara wọn. So I want to, èmi fẹ́ èmi kọ̀ tí a ti mú àná àní ìdájọ́ pé perhaps maybe that might be part of the reason why this guy was chosen. To me, I will not criticize him yet. I'll give him the benefit of the doubt. Let's see in a couple of months' time, because èyí tó kù yìí, ẹni pé láàrin oṣù mélòó kan tó débẹ̀, ó ṣiṣẹ́. We all saw it, and I'm sure perhaps maybe ńgbà tó náà tó mú ń gbẹ̀yìn náà, ó possible pé òun náà ó lè flog àwọn èèyàn kan ni, but he did work because we saw a different upsurge. I mean, some kind of upsurge in the activities of the military against these insurgents nígbà náà in the short time tó lò. So olùmí ṣe ń sọ lẹ́ẹ̀kan pé, look, for me, what matters to me is, has he got the capacity? Has he got all the wherewithal, yeah, that goes with the responsibility that gbélé lọ́wọ́? Ìyẹn ló matter sí èmi. I don't care where he comes from, but whatever it is, nígbà táyì ń sọ bẹ́ẹ̀, àwọn tí Buhari yọ kó tó káwọn lè síbẹ̀, ṣèbí North gbogbo wọn ti wá. Ẹ jọ, àǹfààní wo náà ṣe fún North yẹn?
Borno gangan náà ti wá gan. Borno State gan náà ti wá.
That's what I'm saying. Mo rí program fídíò kan tó ń ṣe Hausa fídíò ni. Àwọn tó ń ta ṣáì yẹn ni. Àwọn èèyàn wá ń jẹun lọ́dọ̀, wọ́n wá ń mu ṣáì lọ́dọ̀ ẹ̀ náà, ọ̀rọ̀ ẹ̀ náà wá ń sọ níbẹ̀ nígbà. Àwọn kan wá ń bú kìnnì kan tó ń ṣe gbá kan lọ lórí bọ̀bọ̀ ẹni gbẹgbẹ́ ní sàn ló bá bẹ̀rẹ̀ sí ń dárúkọ oníkọ̀ọ̀kan pé chief of army staff ló ti wá ọdún bíi ni, chief of air staff ló ti wá. Wọ́n ní so kílẹ̀ wá ń claim, kílẹ̀ wá ń pariwo sí táwọn ọmọ tí gbọgbọ tá a bá fi wọ́n sórí àléfà tó o bá ṣiṣẹ́, then why are you blaming somebody else? So as far as I'm concerned, òun lèmi ṣe sọ lẹ́ẹ̀kan pé, look, capacity ẹni èlèmi fẹ́ mọ̀, àbí ibi tó wá, ibi tó ti wá kọ́ ló òun kọ́ ló matter. Yes, there is federal character, fine, but what if there's no competence in the person that move from simply because you want to fulfill the federal character policy? What if the person tell move because if fill in the gap? What if that guy hasn't got the capacity for the job? You see, that's a way to balance these things. That's a way to balance these things because, say for instance, if position bá bẹ́ẹ̀ kó lọ sí area kan, tá a bá dẹ̀ rí ẹni tó kójú wọn níbẹ̀, what will probably do is the way to balance that thing is bóyá pé Sokoto ni ló yẹ kó mú, you can go to Borno State and get somebody else. That is more or less like doing the balancing act tí mo sọ lẹ́ẹ̀kan, because as far as I'm concerned, it is capacity and the willpower and all the other wherewithal that goes with performing your duties òun ló matter sí mi. Ibi tó ti wá kọ́ ni mo sọ nìkan, ibi tó ti wá kọ́ ni issue tèmi. But like for this guy, let's give him a few months and see. If he doesn't perform, then I will be the first one to say, "You know what, you're rubbish, man."
Ok, ó dáa, a ti dé end program wa ní wákàtí ọ̀wọ̀ yìí. So barrister, ẹ jẹ́ n lọ sí pastor ní ìṣẹ́jú kan. Kí ni message yín sí gómìnà Èkó lórí ọ̀rọ̀ security and advice ẹ máa fún wọn lórí ọ̀rọ̀ terrorism in particular? Torí one of the questions I was asked prior to coming on this program is, have we seen a safer, wọ́n pè ní safer city strategy?
I've not heard of Lagos State Safer City Strategy. I've not heard of Lagos State Risk Assessment. Maybe they have a risk assessment that the governor looks at, but it's not in the public domain. But if we put Kent security strategy, it will come up. If you put
No.
Scotland, ó máa jáde, but I've not seen anything for Lagos State. So, kí ni advice yín for Lagos State governor ní ṣókí, moving forward, going forward?
Yeah, ẹ ṣeun, olóòtú. Èyí tí èmi máa sọ fún gómìnà ilẹ̀ ìpínlẹ̀ Èkó ni wípé ọ̀rọ̀ ààbò ìlú ó ṣe kókó lọ́pọ̀lọpọ̀, torí pé a ní àwọn èèyàn nílùú, òun náà la ṣe ní olórí tó jẹ́ olórí àwọn èèyàn tó wà nílùú, nítorí pé gómìnà tó wà ńbẹ̀ kì í ṣe àwọn ilẹ̀ àbí ohun àlùmọ́nì nìkan ni wọ́n ní kó wá jẹ gómìnà lé lórí. Life ẹ̀mí àwọn èèyàn ó ṣe pàtàkì púpọ̀ jù. N tí àwọn èèyàn sì fi tún fi ń jẹ́ olórí ni pé kì í ṣe gbogbo nǹkan náà lólórí máa mọ̀ tán, ṣùgbọ́n àwọn èèyàn wà tó jẹ́ pé wọ́n jẹ́ expert in those areas. Gómìnà Èkó kó kó àwọn ẹni yìí mọ́ra láti draw security strategies fún Èkó. Bí mo ṣe sọ ní ọ̀sẹ̀ tó kọjá, irúgbà tí wọ́n ń ṣe Àmọ̀tẹ́kùn káàkiri ní gbogbo àwọn Yorùbá state, Èkó ò ṣe. Gómìnà lè ní reason tí wọn ò fi darapọ̀ mọ́ wọn táwọn ò fi ṣe Àmọ̀tẹ́kùn o, ṣùgbọ́n yàtọ̀ sí ihun tí gómìnà láti ṣe ní Èkó, wọ́n láti lè put a system in place tí wọ́n á ti lè share security informations pẹ̀lú àwọn state tó wà ní tí wọ́n súnmọ́ wọn, bí irú àwọn Ogun State and co tó súnmọ́ wọn. So not just only for Lagos but also for neighboring states, so that gbogbo nǹkan tí ó bá ń gba gbogbo ọ̀nà yẹn wọlé, wọ́n á lè mọ̀ bí wọ́n ṣe máa máa mójútó. Bí wọ́n dẹ̀ ṣe sọ, tí èèyàn bá lọ sí orí website Lagos State Government, government ò lè sọ pé àwọn tá à ń ṣe àṣepamọ́ ni, wọ́n láti gbé síbẹ̀. Àwọn èyí tó bá jẹ́ pé ó jẹ́ security issues tó jẹ́ pé wọn ò lè tó wà confidential because of their security kìíní, irú àwọn yẹn wọ́n lè blot ibẹ̀ yẹn out. But then wọ́n ní láti jẹ́ kí àwa aráàlú ká mọ̀ wípé àwọn tí wọ́n jẹ́ gómìnà wa, tí wọ́n jó lórí wa, àwọn nǹkan báyìí ni wọ́n ti put in place láti secure lives and property of people as the responsibility of ẹni tó jẹ́ gómìnà. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn, wọn ò dẹ̀ sì lè fi sílẹ̀ tí wọn ò bá tí ì ṣe up until now. Then ó di dandan kí wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí báyìí, kí wọ́n má fi dọ̀la, nítorí ẹ̀mí àwọn èèyàn òun ló ṣe kókó jù. A sì gbọ́dọ̀ dúró dìgbà tí wàhálà bá bẹ̀rẹ̀ káṣẹ̀ tó máa sáré káàkiri wípé a fẹ́ lọ tún nǹkan tò. Kò jẹ́ ọ̀rọ̀ mi ní ṣókí, olóòtú.
Ẹ ṣé gan, barrister mi. Ẹ ti gbọ́ nǹkan tí pásítọ̀ sọ. Àmúdẹ̀wọ̀ kọ́ àwọn tó ń support gómìnà Èkó á ní wọ́n ní security trust fund gan láti lè show pé wọ́n take security very seriously. Gómìnà dẹ̀ meet àwọn tó yẹ kó meet, gbogbo àwọn ìwọ ní army ni o, ìwọ ní ọlọ́pàá ni o, gbogbo ọ̀nà máa ń ní meeting pẹ̀lú. Yes, òótọ́ náà máa ń ní meeting pẹ̀lú wọn, wọ́n gbà táwọn people yẹn bẹ̀rẹ̀ láti máa lọ pa àwọn èèyàn ní Lẹ́kì toll gate, orí pé gómìnà ò ní authority lórí wọn at that point, but all authority before then nígbà tó meet wọn. So kí ni advice ẹ máa fún gómìnà Èkó pé ókè o, ewu wà nílé, ewu wà lóko, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀ o, ọ̀rọ̀ ló gbọ́ yìí o, wọ́n ní pé nǹkan báyìí fẹ́ lè ó lè ṣẹlẹ̀ o, kí ni strategy yín ní Èkó? Kí lẹ ní in place? Kí ni advice yín fún gómìnà?
Advice to me would be for him to reach out because Lagos ló ní the highest concentration of security experts in Nigeria. And by that I mean, not I mean, but I'm not talking about àwọn tó ń ṣe fún ìjọba. I'm talking of private investigators, private security experts ní Nigeria. Wọ́n largest concentration wọn, Èkó ló wà. To me, those are resources that the government should be able to. You see, problem ta kàn ní Nàìjíríà ló pé patronage ti fọ́ wa lórí, political patronage. Ìwọ tó o bá ṣe ara party wa, tí kò sí bó ṣe mọ nǹkan tó, wọn ní Wọn ò nílò ẹ̀. These are the issues. Mo ṣe sọ lẹ́ẹ̀kan pé I don't care where somebody comes from. Èmi ni pé, can he do it? Can he do the work? Torí what tá a bá wo TV all the time, a lot of those security specialists wọ́n wà Èkó náà, most of them are based in Lagos. So if you have all of these people, how come we are not harnessing them? You don't necessarily have to have them in government. You can make them special consultants in certain areas, especially in their areas of specialty. Therefore, all they do is àwọn special adviser tẹ̀ ń gbà, kí ni àǹfààní wọn? Because if I'm a governor of Lagos State, my special adviser for on security will not be just Joe Block. Will have to be somebody who is well versed in security and insecurity.
Retire náà máa ń lò, wọ́n máa ń lò àwọn retired general, retired colonel, retired ọlọ́pàá náà máa ń lò.
Now, ẹni tó ti retire, kí ni guarantee pé he is not yet tired? I would rather use somebody who is actively in service. Because it's like you wanting a legal advisor now, any you now want to go and hire a legal, sorry, a retired SAN. Yes, he was a SAN when he was in service, but the thing is, he's no longer practicing. Medicine and law, they are two dynamic professions. Tó yẹ pé n tó ń ṣẹlẹ̀ lánàá will be different from what is happening today. So anybody tí a bá máa lò nínú area must be somebody who is in the system to practice, who knows the dynamism of what is going on. Not just somebody who bí èdè Yorùbá wọn ní lápẹ́tẹ́ àná. So these are the issues.
Ẹ sọ kankan, ẹ sọ ọkàn, barrister, which is quite interesting, nítorí pé there is something called secondment at time out of office, and if the governor of Lagos State approaches the commander, approaches the chief of army staff and say, "I want this general that is in charge of terrorism or this colonel in charge, I want him to come and work for me for 4 years. I will pay his salary. Let it just be on what they call secondment to me." They will take, they will, it will be, they will be glad to release him because it's a direct contact to the military. But they've never thought of that. They always like retired people who will now show them they have courses like mi ò fẹ́ dárúkọ program one, mi ò fẹ́ dárúkọ association kan tó láwọn ń ṣe training táwọn èèyàn máa lọ san 3,000, £2,000 fún. Èèyàn kan wá bá mi, "Ah, òun ti ṣe training àwọn people yẹn." Mo ní, "Really?" Mo ní, "Oh, that is good." Mo ní, ṣé o ní program tó wà attached to it tó ní pé o máa lè get iṣẹ́ lọ́wọ́ wọn ọ̀ tó bá ti dárúkọ pé o ṣe training tó wà lówájú orúkọ ẹ, gbogbo àwọn tó bá ti ṣe training ẹ Nàìjíríà tó jẹ́ ọ̀gá ń bẹ̀? Bí mo ṣe wà ní tí mo jọ́ ọmọ ẹlẹ́mu láyé ìgbà yẹn, tí n bá jáde, tí n bá ti rí pé à tó bá ní oníbọ̀ ẹ̀kan tó sọ story pé òun lọ síbì kan, òun kò gbọ́ pé chief tó wà, ẹni tó wà níbẹ̀ pé chief ní kẹ́gà chief ní láyé ìgbà kan. Oníbò ṣe débẹ̀ báyìí tó ń gbé CV òun sílẹ̀ báyìí, òun kò gbé síwájú ẹ̀ pé òun kẹ́gà chief. Ó ní lówó òun lówó báyìí, ló ní, "Are you carried?" Ló ní, "Ah, bàbá, I'm carried o." Ó lọ́wọ́ kan náà fún un níṣẹ́. Just like we know pé even if you have a third class from Oxford University, if you approach some certain companies in this country, you will get the job, even if they know that you've been taught well, just like they used to do in Nigeria in those days when you are a product of Ife or you're a product of, àwọn èèyàn máa intentionally máa ń kọ síwájú orúkọ wọn ní pé OAU Abu, so that because they know that once they see it, they will know that because one person in that place will be there to help you. And that's what we're saying. But it seems as if Nigeria now, everything is upside down. Kọ́lọ́un gbà wá ni, kọ́lọ́un gbà wá ni. Let me say a special thank you to all our viewers. Bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ bá wa share video, ẹ bá wa like ẹ. Ẹ jẹ́ kó dé ọwọ́ gọ́ọ̀mẹ̀ntì Èkó kí wọ́n mọ̀ pé our concern, nítorí pé a lot of people ló ń lọ lé. And just like I would say, if you are a visitor, there are seven things you can do. Let me just mention it very briefly. Make sure that the hotel you choose is an hotel that is certified as a safe hotel. Make sure that you leave your name on, if you're a British citizen, leave your name on the British Council website to say that you are in Nigeria, so that if anything happen, tó bá yẹ kó fẹ́ evacuate àwọn èèyàn, kíkú bá ṣẹlẹ̀ àbí nǹkan kan bá ṣẹlẹ̀, àní kò lè kó ṣẹlẹ̀ o, or tógun bá tẹ̀ ṣẹlẹ̀, they will find you based on the address and name you've left, and they will remove you from Nigeria.
Number three, don't go out at night. Don't travel at night. Always be in a safe environment, in a big environment. Don't do exchange. Don't do flashy items on you, and don't go to neighborhood you don't know. Do a travel journey. So I've given you six. If you want to know the next two, join us next week Saturday. We will tell you about it. We will give you the next two. And for Lagos State Governor, please have a risk register and put there the 10 risks, the 10 security challenges that is facing Lagosians, and then start mitigating against them. Okay, there was 700 kidnapping in May. Give the security agency target by next month, June, when you are coming to me, I don't want that to be more than 500. Start reducing it that way. If you don't have a risk strategy, they say my people perish for lack of knowledge. And he said you should write it down so that we can see and run with it. If you don't have a plan, how can we run with it? Eh? How can we run with it if you don't have a plan? Hmm? So please have a risk strategy, have a safer security strategy. Call us. We are willing to help you to write such a strategy. Until we meet again, my special thanks to Barrister J.K. Adebola for being with us today. God bless you, sir. My special thanks to Pastor Samuel. Thank you so much. God continue to bless you, sir. So until we meet again, my people.
Amen. Thank you, sir.
Until we meet again, don't change that dial. Share with your friends and neighbors. Let them know that Temitope Olodo Ọmọ tá à ń wá from Odiomu says bye for now. God bless the Federal Republic of Nigeria. God bless you.